Ẹ̀hẹ́n, ìbáyé la wà tí Yar'Adua fi kú. Ẹ dákun, kí n tuntun pé Buhari kú. Ayé la wà, bàbá tèmi kú. Ẹ kí n tuntun pé Buhari kú ná. Ayé la wà, ọ̀pọ̀lọpọ̀ èèyàn ní ò ní ìyá tí ò tún ní bàbá. Ẹ kí wọ́n á tuntun pé nìkan. Wọ́n pa Sekaria ní nígbà wọ́n ti pa náà dé Bẹ́tìlì ni. Wọ́n tún wá ta Joseph gan sóko ẹrú. Ah, kábíyèsí Olódùmarè! Ẹ̀yin tẹ́ ń wò mí jákèjádò àgbáyé, gbogbo ibikíbi tí Ọlọ́run bá ní kẹ́ ẹ wà, kẹ́ ẹ ti máa wò mí, gbogbo ibi tí atẹ́gùn bá ń fẹ́ dé, tí èèyàn bá ń gbé, tẹ́ ẹ ti ń wò mí ni mo ti ń kí yín. Gbogbo ibi tí wọ́n ti ń bímọ ni wọ́n ti ń kú. Gbogbo ibi tí wọ́n ti ń ṣòwò jèrè ni wọ́n ti ń ṣòwò ṣọ́ọ̀tì. Gbogbo ibi tí wọ́n ti ń lọ tí wọ́n ti ń dé ni wọ́n ti ń lọ tí wọ́n èé dé. Gbogbo ẹni ó bá lè wa mọ́tò jáde kó padà wálé náà ló lè wa mọ́tò kó l'accident. Gbogbo ẹni ó bá lè rẹ́rìn ló lè sunkún. Gbogbo ẹni bá kíkú oríire iná wọn lè kí pé kò ní rírú ẹ̀ mọ́. Gbogbo ẹni bá lè kí pé rú ẹ̀ láàmọ́ rí, wọ́n lè kí pé kò ní rírú ẹ̀ mọ́. Torí ẹni bá kí pé ẹ káalẹ́, wọ́n lè kí pé ẹ káàárọ̀. Ẹni bá sì kí pé ẹ káàárọ̀, wọ́n á kí pé ẹ káalẹ́. Gbogbo ibi tí wọ́n bá ti kíyàn pé ẹ kú ewu ọmọ, iná ni wọ́n ti padà kí wọ́n pé ẹ kú ara fẹ́ra kù, ẹ kú ọwọ́ lómi, ẹ kú ọ̀rọ̀ èèyàn, ẹ kú àmójúbà ọmọ tuntun, ẹ kú àṣẹ èdè ẹni tó ti wá tó ti lọ. Ọlọ́run ọ̀gọ̀, àwọn ẹ̀dá lọ̀rọ̀ òye, torí pé kì í ṣe pé Ọlọ́run ń ṣe nǹkan kan lọ́wọ́. Ọlọ́run sì tóbi ju gbogbo nǹkan lọ. Ìní mo fi sáré padà níbi tí mò ń lọ lẹ́ẹ̀kan, kẹ́ ẹ mọ̀ ní kí lórí Yọmí tó ń sọ. Sí òdodo ọ̀rọ̀, kò sí tó súnmọ́ jù láyé ju ìsọkúsọ lọ. Òdodo ọ̀rọ̀, pátánà rẹ̀, àfiwé rẹ̀, ìsọkúsọ ni. Mo kí ẹ̀yin oníkùránì tẹ́ Ọlọ́run ní kẹ́ ẹ mọ̀ kí ojú Lárúbáwá lọ. Mo kí ẹ̀yin oníbíbélì tẹ́ pé gbà wọ́n dì í tán báyìí, ọwọ́ yín wọ́n gbélé tẹ́ gbà á. Olè tí ń lọ jalè ó ṣàdúrà, onílé tí ń bọ̀ wá kólé rẹ̀ náà ṣàdúrà kó tó sùn. Àdúrà apẹja tí ń lọ apẹja lódò tó fìwọ̀ ni pé kò wọ́n rẹjà mú wálé. Ẹja náà sì ṣàdúrà pé Ọlọ́run wọ́n jọ òun kó ọwọ́ lónìí o. Bẹ́ẹ̀ sì ni inú wọn mẹ́ja wálé, tàbí kí ẹni tó lọ fìwọ̀ kó wálé lọ́wọ́ òfo. Ṣé bí ẹni tó lọ fìwọ̀ tó bí Ọlọ́run pé kò ń orí ẹja pa, tó bá wá wálé lọ́wọ́ òfo, sọ wá gbé Ọlọ́run kúrò láàyè rẹ̀? Àbí bí ẹni tí ẹja ẹ lọ fìwọ́ bá kó ẹja wálé pẹ̀lú àdúrà tẹ́já ṣe, ṣé Ọlọ́run ọ̀jọ́ lọ́ mọ́ àbọ̀ ní o gbàdúrà mọ́? Sórí lásìkò tí ń gbàdúrà tiẹ̀ yẹn, kò gbà tẹnìkan o, nítorí pé àìgbà tẹnìkan yẹn ìní wọ́n fi ń rejoice tádùá tiẹ̀ fi gbà. The simple arithmetic ń bẹ̀rẹ̀ ni pé nígbà tádùá tiẹ̀ ń gbà lọ́wọ́ tó ń celebrate yẹn, wọ́n sorí kodò, wọ́n dorí kodò nílé kan, nítorí pé gbígbà àdúrà tiẹ̀ ní àìsí gbígbà ní àìgbà àdúrà tiwọn. Tó bá tóbi jù, ẹ má bá mi bomi wọn. Tó bá ti ń le jù, ẹ má bínú, ìmọ̀ sọ ni ò jẹ́ gbọ́. Gẹ́gẹ́ bí àpẹẹrẹ, a contract ẹyọ kan ni. Àwọn tó bíìdì fún contract pọ̀. Ẹni ó gbọ́dọ̀ pásítọ̀ lọ, ẹni ó gbọ́dọ̀ àfáà lọ, ẹni ó gbọ́dọ̀ oníṣẹ̀ṣe lọ, gbogbo wọn pátápátá, iwájú Ọlọ́run ni gbogbo àwọn tí ń lọ bá ń kó wọn lọ. Ẹni tí ò gba ibì kankan lọ, tó yẹ pé inú ilé ẹ̀ ní ti ń ṣàdúrà, ní mú bẹ́ẹ̀lì báyìí, ó kúnlẹ̀ lógun bẹ́ẹ̀dì, yóò mọ̀ pé Olúwa, èmi ni ó jẹ́ ó já mọ́ lọ́wọ́, torí pé ó sọ báyìí inú ìwé báyìí, wọ́n kóra wọn jọ nítorí tèmi, ṣùgbọ́n a ó ṣe kínni, a ó tú wọn ká. Gbogbo àwọn tó kóra wọn jọ lórí kọ́ńtrákìtì, Olúwa tú wọn ká, èmi ni ojú ó bọ́ sí lọ́wọ́. Bákan náà lẹ tó yẹ pé náfìlà ní látàlẹ́ tilẹ̀ fi mọ́, ẹnìkan ni ó sì gba contract. Ẹ dákun, ó mọ̀ lè jẹ́ tí ọ̀ṣàdúrà rárá ní contract ọ̀bọ̀ mọ́ lọ ní ọ̀bọ̀ sí lọ́wọ́. Ó lè jẹ́ nìkan tí ò kankan kankan kún tó kàn just say just a trial, contract ó bá bọ́ sí lọ́wọ́. Òun ọba wọn jubilate ilé wọn yóò mọ jó. Ìwọ tó sí lọ́dọ̀ pásítọ̀, ìwọ tó sí lọ́dọ̀ àfáà, ìwọ tó sí lórí òkè, ìwọ tó sí lọ́dọ̀ oníṣẹ̀ṣe, ìwọ tó gbàdúrà fúnra rẹ, ọ̀dà sóní kọ́lọ̀ ń kú láàyè ẹ̀. Bẹ́ẹ̀ sì ni tó o bá torí ẹ̀ tó gbàdúrà mọ́ ń jọ́ míì, tó bá tún nídìí nǹkan jọ́ míì tó gbàdúrà, bóyá àdúrà yẹn ni ó jẹ́ kó bọ́ sí ẹ lọ́wọ́. Mo ṣe sọ wípé kì í ṣe pọ́lọ́run ṣẹ̀ṣẹ̀ ń ṣe nǹkan kan lọ́wọ́ nípa ayé. Ó ti dá ayé, ó ti dá a tán. Kì í ṣe pé Ọlọ́run kò àwọn contractor kankan ò ṣiṣẹ́ pẹ̀lú Ọlọ́run báyìí pé ó yá, ẹgbẹ́ block eléyìí síbí, ẹgbẹ́ eléyìí síbí, mo tún fẹ́ kọ̀wé tuntun kan, mo tún fẹ́ kọ̀wé tuntun kan tí ó júwe ayé fáwọn èèyàn. Kì í ṣe pé Ọlọ́run ṣe lọ́wọ́. Ọlọ́run ò ṣe lọ́wọ́, kọ̀kọ́ nǹkan kan lọ́wọ́, kọ̀kọ́ Bíbélì tuntun lọ, bẹ́ẹ̀ ni kọ̀kọ́ Kùránì tuntun, bó ti parí ẹ̀. Tó bá tiẹ̀ ń ṣe nǹkan míì fún ìran míì ni, kì í ṣe ìran àwa yìí tá a wà láyé yìí. Èyí táwa ò fi lo ayé ni ló ti fún wa yẹn. Bá dẹ̀ ṣe máa ágìw tá a fi lọ bọ́ lọ́nu. Àmọ́ lólórí tó dáa, àmọ́ lólórí tí ò dáa, àmọ́ lẹ́ni tó dájú lólórí, àmọ́ lẹ́ni tó nífẹ̀ẹ́ wa lólórí. Àwọn ṣáájú wa ó máa kú, àwọn èrò ẹ̀yìn ó máa kú, ẹni tó ga ó máa kú, ẹni tí ọ̀gá ó máa kú, ẹni táyé mọ̀ ó máa kú, ẹni táyé ọmọ ó máa kú. Àmọ́ lé ẹlòmíì pé kásá àgbẹ̀mí ẹ̀ ká pa àní bá a sì nílé ẹlòmíì tá a fi mú báyìí tá a èrè pa. Àmọ́ dupò, àmọ́ dààmú, mo fẹ́ ṣe léyìí, mo fẹ́ ṣe léyìí, tá a fi lọ bọ́lọ̀ ni. Ẹni Ọlọ́run bá sì ní ó débẹ̀, ìbá àmọ́ ní gákọ́ mọ́ nígò yóò débẹ̀. Ẹni Ọlọ́run ní ò ní débẹ̀, gbọ́ dààmú fẹ́ kú, kò ní débẹ̀. Gbogbo agbára, gbogbo ọgbọ́n, gbogbo ìmọ̀, gbogbo mọ́tómọ́tó rẹ̀, gbogbo mo lè ṣe léyìí, mo lè ṣe léyìí rẹ̀, yóò sì máa já sí pàbó. Ọlọ́run ò ṣẹ̀ṣẹ̀ máa ṣe, ó ti ṣe tán, ó sì ti parí ẹ̀. Àwa nìkan ńlá wò bíi tuntun. Ẹ̀hẹ́n, ìbáyé la wà tí Yar'Adua fi kú. Ẹ dákun, kí n tuntun pé Buhari kú. Ayé la wà, bàbá àtèmi kú. Ẹ kí n tuntun pé Buhari kú ná. Ayé la wà, ọ̀pọ̀lọpọ̀ èèyàn ní ò ní ìyá tí ò tún ní bàbá. Ẹ kí wọ́n á tuntun pé nìkan kú. Ẹ bàbá àwọn ọmọ wọn ló kú. Ẹ̀gbọ́n àwọn àbúrò wọn sunkún pé ẹ̀gbọ́n àwọn kú. Àwọn ọ̀rẹ́ wọn sunkún pé ọ̀rẹ́ àwọn kú. Àwọn ẹbí wọn sunkún pé ẹbí àwọn kan lọ. Ẹ kí ló wá kàn wá? Ayé la wà, agbọ́kú Awólọ́wọ̀. Ayé la wà, agbọ́kú Bọ́lá Ìgè, àmẹ́ni ọ̀pá dìsìn. Ayé la wà tọ́pọ̀lọpọ̀ èèyàn kú lójú wa. Ẹni tí ọ̀yẹ́ ó kú gan kú. Ọkọ àtìyàwó ń kú bí wọ́n ti lọ ṣe wedding lọ́jọ́ ọ̀dùnnú wọn, ìdùnnú ẹbí. Wọ́n ń bọ̀ ńlé, wọ́n sì kú. Ìyá àti bàbá àtàwọn àbúrò wọ́n lọ ṣe graduation ọmọ ẹyọ kan ṣoṣo tó kọ́kọ́ graduate nínú ọmọ tí wọ́n bí. Ojú ọ̀nà ni wọ́n wà, wọ́n l'accident, ẹnìkan ò yè nínú gbogbo wọn. Ọmọ tí wọ́n lọ ṣe graduation, ẹnìkan ló kù láyé. Ayé ọ̀parẹ́, àwọn èèyàn ń kú. Ó kù díẹ̀ tí ń bọ̀ sórí ètò yìí, èèyàn kan kú. Bí mo ṣe jókòó lórí ètò yìí, èèyàn kan tún ti kú. Àwọn kan wà tá a jọ bẹ̀rẹ̀ ètò yìí, tá a jọ ń gbọ́ lọ, wọ́n ti kú báyìí. Àwọn kan sì ń gbọ́ lọ báyìí, wọn ò tí ì gbọ́ tán, wọ́n sì tún kú. Aláwọn kan ò tún gbọ́ tán, tí wọ́n bá gbọ́ tán, wọ́n sì tún kú. Kí ló dé? Ojoojúmọ́ làwọn èèyàn kú. Ẹ kí wàá ní kàkàrìrì? Ẹ kí ló ṣẹlẹ̀ tá a gbọ́ rí ná? Aláàfin Ọ̀yọ́ lọ́njọ́ òní, Ṣọ̀ún Ògbómọ̀ṣọ́ lọ́njọ́ òní, Olúbàdàn kan lọ́njọ́ òní, ìmí ìlú tún ti lọ yìí. Ìbáwùjá alẹ́ tìjẹ̀búlò náà ti lọ yìí. Wọ́n ti ń fo ohun odó fódó níjẹ̀bú, wọ́n ti ń fo ohun odò fódò. Kódà wọ́n ti ń wẹdò lóòró láwọn ibì kan nítorí pé ọba wọn lọ. Ṣejú yín lolówó fi ń kú, àrókùn owó dé mọ́lẹ̀.
Èyí bẹ́ẹ̀ ṣe ju yín dáńtàtà yìí lọ. Kí wàá ní ta ní jẹ́ dáńtàtà? Àròyìn dáńtàtà máa tó ṣe ń bọ̀ wà láyé ni. Ẹ Buhari náà ló lọ yìí, ẹni tí ò tí ì lọ náà lọ. Kí ló wá ṣẹlẹ̀? Kó tiẹ̀ wá yé mi kí n kàkà rìrì Buhari kú. Ẹ̀ẹ́n, a ti mọ̀ pé ó kú tẹ́lẹ̀, a kàn mọ̀ pé àmọ́jọ́ tí ọ̀yà Ọlọ́run lọ́mọ ni. Àmẹ́ni tí Buhari ó ṣáájú lọ, àsìmẹ́ni tí ó ṣáájú Buhari lọ ni. Ebi Buhari ti níyàwó tó ti kú, kí wàá lọ́wọ́ á dé? Ẹ̀ ó kú London, ó kú bì kan, ibi àní ó kú sí ló kú sí wọn. Bó bá ṣe pé kò ṣe dáa lé kú London, gbogbo agbára tá a ní láti dájọ́ ẹ̀ sáárì dátà Èdò níní nígbà ó sì bọ́ sọ́dọ̀ ẹ̀ tí ó dáhùn. Kí ló dé tẹ wá ń dín tẹ èyí tẹ ẹ wò pé yóò jẹ́? Kí ló dé tẹ wá ń kó wàhálà tí èsì ti wá tá à ń kó sórí náà? Ó ti tán. Ó ṣe dáadáa kọ́ lóyún òjì ó pé kọ́ ni òjì ó tètè kú. Kì í ṣe kó ṣe dáadáa ni òjì ó tètè kú, kì í ṣe pé kò ṣe dáa lọ́jọ́ ó kún gbòòkú yìí. Ẹni ó ṣe dáa ó kú, ẹni tí ò ṣe dáa ó kú. Ẹgẹ́tì ẹni àlẹ́ ni tó ṣe dáa ó lè tètè kú gan, ẹni tí ò ṣe dáa gan lè pẹ́ kú. Dírámà pọ̀ láyé yìí. Ẹ jẹ́ sálábàárò ara wa, àròjinlẹ̀, ìrírí àti ọ̀rọ̀ alábàárò mi tó wá jẹyọ rèé. Ó wá wá bí ìbéèrè. Ẹ dákun, tí òkú bá kú táwọn èèyàn ń sunkún, ẹkún táwọn ń sun, kí ló dé tán fi ń sunkún? Kí lẹ rò pọ́ fa ẹkún gan-an? Tí òkú bá kú tí èèyàn ń rẹ́rìn-ín, ẹ̀rín ta ni wọ́n ń rín? Kí ló dé tán fi ń rẹ́rìn-ín? Ta lọ́lẹ́rìn tí wọ́n ń rín gan-an? Ọ̀dà àbòkú bá kú o, tá a bá ń sunkún, ẹkún òkú kọ́ là ń sun o, torí pé òkú tó kú ọ̀mọ ẹni tí ń sunkún ẹ̀ mọ́. Ẹlòmíràn mọ̀ wò pé ah, torí pé ó nífẹ̀ẹ́ òkú ní fi ń sunkún, ó wá ń sunkún fún òkú yẹn, òkókù yẹn lè mọ̀ pé ó nífẹ̀ẹ́ òun. Ah ah, ìbá jẹ́ pé ó lè mọ̀ tó sì lágbára lórí ẹkún tá a sun ni, ẹ bá dúró àwọn èèyàn tẹ́kùn ìbá ti jí. Ṣé òbókù bá kú tẹ̀ ń sunkún, àwa tá a wà láyé là ń sunkún ara wa. Ẹ gbọ́ ìtàn kékeré yìí. Mo ṣiṣẹ́ ní Guardian newspaper rí. Ẹ̀gbọ́n mi, mo sọ pé ẹni tó bá lóun ò lẹ́ni tó wọ́n fẹjọ́ Oríyọmí sùn, ìka èèyàn ni. Mo ní Bámijí Oyèbọ̀dé, Dr. Bámijí Oyèbọ̀dé, wọ́n wà ní National Open University báyìí, nínú àwọn directors wọn ni. Bákan náà ni Professor Oyèkúnlé Azeez, wọ́n wà ní United States of America. Àwọn náà bá mi wá iṣẹ́ Guardian newspaper ńgbà yẹn. Mo ṣiṣẹ́ ní marketing section. Lẹ́yìn kí n wá advert lọ, àwọn change of name àti advert míì, a gbé lọ sékòó. Iṣẹ́ tá a tún máa ń ṣe ni pé a máa ń yẹ newspaper wò láti wá advert tán gbé nínú newspaper míì tán gbé lọ́dọ̀ tiwa, láti lọ canvas, láti lọ bá wọn. Ẹ má bínú, àlejò àkọ́kọ́, ẹ wọlé o, ẹ má bínú. Mo gbàgbé ọ̀gá wa, Mr. Káyọ̀dé, àwọn lọ̀gá wa ní Guardian newspaper tó wà ní veterinary Mọ́kọ́lá ńgbà yẹn. Ibẹ̀ mo ti wọṣẹ́. Wọ́n bá wá bá mi, wọ́n rí bí mo máa ń wà pẹ̀lú pépà, máa ń wà pẹ̀lú pépà. Ọjọ́ kan wọ́n ní, "Oríyọmí, ṣé gbogbo sórí yẹn ló máa ń kà ní? Wàá sáà occupy ara ẹ. Tó bá ti wá kà tán, tó bá ti ṣe tán, ó wá lè lọ kó kàn off for almost 3 hours kó tó padà sáyé. Kí ló ṣẹlẹ̀?" Ọ̀gá, èmi ò kì í ka newspaper o. Tí mo bá lo 3 hours lórí ẹ̀sà, mi ì lo ju 30 minutes lọ tí mo fi ka newspaper. Ẹ kí ló wá ń wò? Mò ń wo obituary. Guardian newspaper ní gbogbo ọjọ́ Tuesday iná máa ń lo, iná máa ń gbé vacancy gbà yẹn. Mò ń wo obituary. Obituary yẹn, màá wo ẹni tó kú, màá wo age ẹ̀, èyí tí wọ́n bá kọ story ẹ̀, màá kà á immediately ní màá fi wúra mi wò.
Wíwòra mi wò yẹn ni mo máa ń travel tí wọ́n á sọ pé mo lọ, mo sì ka pépà tán. Tó kù bá kú, tí irú wa bá ń sunkún, ẹkún ara wa là ń sùn. Ẹ ti lọ pàdé Buhari, ẹ ti wá Buhari lọ. Ẹ̀yin tẹ́ ẹ rẹ́rìn, èrè ara yín lẹ̀ ń rìn. Ẹ̀yin tẹ́ ẹ bú, ara yín lẹ̀ ń bú. Kò gbọ́ nǹkan kan mọ́, kò rí nǹkan kan mọ́, kò mọ nǹkan kan mọ́. Níjọ́ tí àwọn àfáà sọ fún mi pé Islam tako kéèyàn máa bú òkú tó bá ti kú, ọjọ́ náà nítọ̀ tó tòrè Ọlọ́run tó yẹ ká láǹfààní àti bú òkú bọ́ bá kú, kẹ́ni tó ṣe àìdá kó lè mọ̀ pé òun ṣàìdá, ká lè sọ. Wọ́n wá ní kì í ṣe pé kẹ́ ẹ má sọ iṣẹ́ tó bá ṣe rárá, ẹ lè sọ iṣẹ́ tó ṣe, ṣùgbọ́n láti máa bú pé àkútúkú ẹ̀ nìkan nìkan, ẹ máa sọ̀rọ̀ burúkú fòkú, kò dáa. Àmọ́ wá rí i pé ìyẹn dáa, nítorí pé àwa ara wa là ń sọ̀rọ̀ burúkú sí tá a bá ń sọ̀rọ̀ burúkú sókù. Ẹ̀kọ́ tó wà bẹ́ẹ̀ náà ni pé, ṣé ẹ ti ń pílànù bẹ́ẹ̀ ṣe báyé àwọn èèyàn jẹ́? Ṣé ẹ ti ṣetán láti máa intimidate wọn? Ṣé ẹ ti ń kọ lẹ́tà pé kí wọ́n máa bọ̀ nílé iṣẹ́ ọlọ́pàá l'Àbújá? Ṣé ẹ ti ń fi òfin oríṣiríṣi gbé wọn nítorí pé ẹ gbọ́ pé àwọn náà fẹ́ ṣe òṣèlú, àwọn náà fẹ́ jáde, láì jẹ́ pé wọ́n ti sọ pé àwọn jáde gan? Ṣé ẹ ti ń kọ lẹ́tà oríṣiríṣi? Ṣé ẹ ti perfect intimidation plan yín láti fàyè ní wọn lára? Ẹ bá ti lo gbogbo weapon tó wà lọ́wọ́ yín tán, àtẹ̀yìn tí wọ́n ń rán, àtẹ̀yìn tí ń rán èèyàn, àtẹ̀yìn tẹ́ ẹ jókòó tó yẹ pé orí tẹ́ ẹ lè rò fojú pé ẹni ìfẹ́ yóò dí wa lọ́wọ́ láti dépò yẹn, ẹ jẹ́ wá bá a ṣe mú un lẹ̀. Bàbá rí bàbá lè pa, ẹja lọ ọ̀rọ̀ mọ́ lẹ́sẹ̀. Àwa la kú wà ń jọba, ká ní kí wọ́n pè lábújá, káwọn ọlọ́pàá ò gbé wọn mọ̀ dààmú ayé ẹ̀, kó má rojú ráyè láti pé òun tiẹ̀ jáde àbí nǹkan kan. Ẹ ṣe kọ́kọ́ bira yín pé kí ló dé tẹ́ni ẹ fẹ́ jẹ́ pírọ́blẹ́mù yín? Ṣé ó níbọn ni, àbó ní nǹkan kan, àbí wà rẹ̀ ló dá a sáràlú táràlú fi nífẹ̀ẹ́ rẹ̀ tó fi wá fẹ́ jẹ́ pírọ́blẹ́mù ẹ̀yin? Ẹ béèrè pé só lówó jù yín lọ tó ló fi rówó ná fáráàlú ni, àbọ́lọ́ ń dẹ́yìn láhùn tẹ́ ẹ lówó jùlọ tẹ́ ẹ lè náwó? Ṣé ẹ ti bira yín pé ókè, tẹ́ bá tiẹ̀ wá ṣe gbogbo ẹ̀, ẹ molest àwọn èèyàn, ẹ intimidate wọn, ẹ fìyà jẹ wọn, ẹ fún wọn ní fún ọ̀nì, ẹ dààmú ayé wọn, bọ́lọ̀ ń bá fún yín ní kápá, tẹ́ bá ṣe gbogbo ẹ̀ tán, gómìnà lẹ́jẹ́ ni, sẹ́nítọ̀ lẹ́jẹ́ ni, rẹ́ẹ̀pù lẹ́jẹ́ ni, àbí gbogbo tẹ́ ẹ jẹun, ẹ dákun, sọ wá tó ààrẹ, ipò ààrẹ tí Buhari jẹ, sótópò ààrẹ tí Yar'Adua jẹ, sótópò ààrẹ tọ́pọ̀lọpọ̀ èèyàn jẹ, sótó ipò ààrẹ tí Babangida ti jẹ, head of state tó ń ti jẹ? Síbẹ̀síbẹ̀ ńkọ́, ó yẹ kí Buhari ó lágbá, ó yẹ kí Ibrahim Babangida, ó yẹ kó lágbára kó dìde lórí kẹ̀kẹ́ tó wà. Ó yẹ kó lágbára. Wọ́n sọ nínú Alukoran, wọ́n sọ nínú Bíbélì, á padà kú o, yóò padà rẹ̀ wá o, gbogbo bá a ṣe ń ṣe yìí o, apá ó padà lọ, ẹsẹ̀ ó padà lọ o. Síbẹ̀síbẹ̀ a sì ń ṣe bíi pé ò ní lọ, nítorí pé à ń lò lọ́wọ́, torí pé à ń lò lọ́wọ́, a sì ń ṣe bíi pé ò ní lọ. Wá ọmọ Babangida ò kú, ó wà lókè èèpẹ̀, sójà ni, lágbára, kò lè dẹ́sẹ̀ rẹ̀ lù mọ́, kò lè lọ́wọ́ ẹ̀ bó ṣe fẹ́ mọ́. Eléyìí gan akílù gan, àbí kílẹ̀ gbé ogun ẹ̀, kò lè lò bó ṣe fẹ́ mọ́. Àbí ìwé tọ́lọ́sì jò ní òun lọ́kọ fúnra rẹ̀, àbí sọ fáwọn kan wọ́n bá kọ. Kí ló dé tá à ń ṣe báyìí? Tẹ́ ẹ bá fàyè ní ayé lára torí pé ẹ fẹ́ ṣe, tọ́lọ́ ń bá lẹ́ ṣe ni, tẹ́ ẹ bá padà ṣe náà, gbogbo tẹ́ ẹ ṣe àṣedànù ni. Ẹ tẹ́ ń lé kiri yẹn níwọ̀n gan ni ó ràn yín lọ́wọ́, bóyá lọ́ọ́ ràn sí yín, ẹ mọ̀, you don't know. Ẹ jẹ́ àròwò dáadáa, ẹ jẹ́ àròwò dáadáa. Abdulsalam Abubakar àti Buhari, wọ́n wá jọ wà lọ́sípítù kan náà, ṣùgbọ́n Abdulsalam wọ́n rò tọ́jú, wọn àrí Buhari tọ́jú. Ó yẹ ká ní agbára Ká fi lè máa gbára wálẹ̀ nígbà tí Ọlọ́run bá padà dé sí wa, tó wá ń béèrè lọ́wọ́ wa pé bó o ló ṣe jẹ́ o, bá a mápà mi tí mo fún ọ o, bá a mẹ́sẹ̀ mi tí mo fún ọ o, mo yín ọpọlọ yẹn lẹ̀ o, gbogbo agbára rẹ ó tán o. Ó yẹ ká lè tọ́jú ara wa, ó yẹ ká lágbára lórí ẹ̀mí ara wa, ó yẹ ká lágbára lórí ẹ borí bá sọ yẹ kó rí máa fọ yín sá bẹ́ẹ̀ sì lágbára tó yìí, sọ yẹ kẹ́yìn ò máa dùn yín, sọ yẹ kójú máa ro yín, sọ yẹ kẹ́ ẹ máa sùn sá. Á kábíyèsí Ọlọ́run, alábàárò ara wa là ń ṣe o. Gbogbo ẹ̀yin tẹ́ ẹ fi Buhari ṣe ẹ̀yẹ pátá, bẹ́ẹ̀ ṣe rò ní àpẹ́ ẹ̀gbọ́n o, bí títí yín lọ́nu. Gbogbo ẹ̀yin tẹ́ ẹ fi rora yín wò náà, kì í ṣe pàwọn náà la gbọ́n jù, ní tó wà lọ́pọlọ tiwa náà nìyẹn. Mo fi sọ pé alábàárò mi kì í ṣe pé èèyàn rò pé ohun tó ń sọ òun ló ń gbọ́n jù, àbí àbóun ló ń mọ̀ jù, àbóun ló ń ríran jù, ẹlòmíì ríran jù ń lọ. Ibi tó kan kálukú tí mo kàn fẹ́ kẹ́ ẹ já máa rántí ni pé béèyàn bá kú lónìí, kẹ́ ẹ bá ti gbọ́ pé èèyàn kan kú, ó ń rán wa létí ní pọ́jọ́ tiwa náà díjọ́ kan. Kí ni àwa ṣe ń bẹ̀? Wọ́n tó lágbára tó lè fọmọ́ ó dóretí, ìwọ ọ̀jà rẹ ọ̀jẹ́ gómìnà ọ̀jẹ́ nǹkan kan, ṣùgbọ́n lágbára nínú dúdú, ìwọ ò sì wá lóògùn ààrẹ mọ́, àfògùn apá ọmọ ti so ọ̀pọ̀lọpọ̀ èèyàn mọ́lẹ̀ dàn, ó tún wá fi ń ṣàkọ. Àwọn tó sì gbé kinní ẹ̀ ní ọ lọ́wọ́, àwọn náà lò lánàá, wọ́n ti lọ lónìí, wọ́n ní ìrántí pọ́ lọ. Láti pé kàní ẹni ọmọ fi ṣe tí wọ́n bá yarí tó fi ṣe kà, kò sẹ́ni tí ó mú ọ sí i. Àwọn tẹ́ báyé wọn jẹ́ yìí, kí ni ẹ fẹ́ gbà ń bẹ̀? Àti pé wàásù wò láàmú ṣe fún yín lẹ́yìn kó lọ́wọ́ bá wa tú àwọn tí Ọlọ́run bá ní wọ́n mọ bí wọ́n ṣe rìn rẹ̀, kó lọ́wọ́ bá wa tú wọn lọ. Abẹ́lọ́n gbogbo ẹ̀yin tẹ́ ń gbọ́ wa lálẹ́, Ọlọ́run ó jẹ́ agúnlẹ̀ ayọ̀, ọ̀rọ̀ wa ò ní dojúrú o, gbogbo wa lọ́njọ́ kan o, Ọlọ́run jẹ́ arábọ̀ rẹ jẹ́ o. Ṣùgbọ́n ẹja máa rántí òjò lórí ìlú gan, òjò lórí inú ilé rẹ, òjò lórí lẹ́nu iṣẹ́ rẹ, òjò lórí nínú ẹgbẹ́, òjò lórí láàrin ọ̀rẹ́, kì í ṣe olórí pọ́nyàn sípò gan o. Gbogbo ìgbà tó bá ní àǹfààní kan ju àwọn ẹgbẹ́ rẹ lọ, mọ̀ mọ́ bó ṣe lò ó. A ti sọ̀rọ̀ àwọn onípò, a ti sọ̀rọ̀ àwọn alágbára, alágbára ayé, àwọn olówó àtàwọn tó mọ̀ọ̀yàn. Bí ẹ̀gbọ́n àwọn yẹn tó burú gan, ẹlòmíì àmọ́ bó ṣe rówó ẹ̀ o, ọ̀rẹ́sẹ̀ tó ń bi ọ́ bó ṣe rí. Ṣùgbọ́n ojú tí wọ́n fi máa wo ẹni tí ò bá ní owó, ojú tí wọ́n fi máa wo àwọn tí ò ní tó wọn, wọ́n máa ń wò bíi pé àwọn lè pa ẹni yẹn káwọn sùn, kò sí tí ó ṣẹlẹ̀, kò sí tó yanjú tì. Ọjọ́ ọkú bá dé náà, ọba kú sọ ọ́, lóró ní kó wẹ̀ lọ́bì kan. Àwọn tó mọ̀ yẹn ńkọ́? Wò ó lójú rẹ náà lẹ́ni tó mọ̀, because you are connected. Ó dẹ̀ ń fìyà jẹ ẹni tó rò pé ó wà connected. Lójú rẹ náà lẹ́ni tó mọ̀ ó ti lọ. Àwọn míì náà wà padà wà á mọ̀ èèyàn tí wọn náà ò ní mọ̀ mọ́, ọ wà jẹ jùyà tó fi jẹ ni tó fìyà jẹ ń jò ní lọ. Ẹ jẹ́ àfilẹ̀ bẹ́ẹ̀. Ẹ mú kálukú ọmọ láyé bó ṣe wù ú. Mọ̀ rántí pọ̀ kúnjọ́ kan, òkú ni ọmọ fi ṣe yẹ̀yẹ́, kọ́ ọmọ rántí para rẹ ló fi ń ṣe yẹ̀yẹ́. Àánú ẹ̀ ṣe mí. Ẹ wo, ẹ ká lẹ́lẹ́kan sí oje.
Ẹ káalẹ́ o.
Ṣé ẹ mọ̀ pé òfin wa lórí ètò yìí ni pé ẹ ní dákọ yín o, ẹ sì má dákọ bí ẹ ti wá. Ẹ̀yin lẹ wá láti Kaduna ni ẹ mọ̀ sọ, ẹ̀yin lẹ wá láti Ìlọrin, àbẹ́yìn lẹ wá láti Kòtónú. Ẹja gbọ́ tó gbé wá sórí ètò alábàárò mi, kájọ sálábàárò ara wa.
Ẹ káalẹ́ o. N tó gbé mi wá orí ètò alábàárò mi lálẹ́ yìí ni pé mo ti ta, ó ti pin, torí pé mo ti dààmú púpọ̀, mo sì ti ṣe wàhálà. Òṣìṣẹ́ ọwọ́ ni mí tí Ọlọ́run sì kádàrá kí a máa rí contract gbà. Tiler ni mò ń ṣe, mò ń ṣe terrazzo, mo ti ń ṣe interlock sínú ilé, tó jẹ́ pé ní gbogbo ọ̀pọ̀lọpọ̀ agbègbè mo ti ṣe estate láìmọye. Mo ṣe ní Lọ́kọ́jà, mo ṣe lẹ́kọ̀ọ́, mo ṣe lẹ́nugun káàkiri. Tọ́lọ́run sì kádàrá kí n ní ilé méjì sí ibòmíì káàkiri. Mo ní méjì síbòmíì, ilé tí mo tà lọ́wọ́lọ́wọ́ báyìí ń lọ bíi mẹ́rin. Mo ní factory pure water látara iṣẹ́ tí mò ń ṣe yẹn náà, mo ta òun náà.
Mò ń sùn, tí mo bá ti sùn, mò ń lá àlá tó tóbi. Iṣẹ́ tí mi gbà lójú ayé mọ́, mò ń gbà lójú oorun. Mò ń sì mọ ṣiṣẹ́ lójú oorun, mò ń mọ jẹun lójú oorun. Bí mo ṣe jókòó yìí, tí mo bá tò gbé ń bì, wọ́n fún mi lóúnjẹ jẹ. Bí mo ṣe ń bá yín sọ̀rọ̀ lọ́wọ́ yìí, kò nígbà àtòru àtọ̀sán àtàárọ̀, gbogbo ìgbà bí mo ṣe ń ṣe wàhálà yẹn káàkiri nù. Mo ti wá lọ sókè, mo ti lọ sódò, mo ti ṣe gbogbo ìdààmú, apá mi ti pin débi pé èyí tí ó wá ga jù ni pé orí fífọ́ yẹn ò fìgbà kan fi mí lẹ̀, yóò mọ fọ́ mi, fọ́ mi, fọ́ mi, bẹ́ẹ̀ làyà mi yóò mọ ṣe pì pì pì, ara ó mọ ta mi. Ìdààmú yẹn ti wá pọ̀ débi pé ní ọ̀pọ̀ ọgbọ̀n wọn ti rò pé ó yẹ kí n ti kú. Àti sọ̀pọ̀lọpọ̀ nǹkan tó jẹ́ pé àwọn oníyànjú gbìyànjú púpọ̀, a lè sọ pé wọn ò gbìyànjú, àmọ́ kò mú un ló jẹ́ kí n wá sórí alábàárò. Wọ́n fìgbà kan sí èmi náà ń pe ọ̀gẹ̀dẹ̀ kíní ọ̀gẹ̀dẹ̀ así láti jẹ́ pé wọ́n ṣe ọ̀tá mi aṣàkàràjọ́ mẹ́jọ, tó jẹ́ pé èmi kọ́ mo kú, ọ̀tá mi ló kú. Ìyẹn kúrò, àmọ́ ta lálàládé yìí àti bí gbogbo ṣẹ́ ṣe dúró, kò sẹ́ni tó ń pe fóònù mi mọ́. Kò sí ọ̀nà àbáyọ láti tọ́jú ìyàwó, láti tọ́jú ọmọ, láti tọ́jú ara mi. Mo sì jẹ́ nìkan tó jẹ́ pé ńgbà tó wà, àánú là ń ṣe fún ara, ṣe fún ẹbí. Lọ́wọ́ báyìí, ilé tí mo tà kẹ́yìn, mo wá gbìyànjú pé ẹyẹ ńláńlá ní ọmọdúnú kọ́ńpáǹdì mi, wọ́n tiẹ̀ bá nítorí wọ́n dàbí orí èèyàn sí gbogbo ibi tí mo bá lọ. Tí mo bá tún gbìyànjú pé jẹ́ tún ṣe èyí, tí mo bá débẹ̀, wọ́n ó bá mi débẹ̀ ni. Wọ́n ó dùn lálẹ́, wọ́n ó dùn láàárọ̀, dé pé àwọn ọmọ kéèké ẹ̀rù ó bà wọ́n nígbà tí wọ́n bá ṣe sọ́rọ́rọ́rọ́rọ́rọ́rọ́rọ́rọ́. Bí wọ́n ṣe ń dún ni mo dún yẹn, ó lágbára púpọ̀ fún mi. Ilé tí mo wá tà, ẹnìkan ń sọ fún mi pé Saudi Arabia, pé lágbára Ọlọ́run tá a bá tún lọ, iṣẹ́ wọn tún yàtọ̀. Mo wá ibì kan láti wá ṣe passport, ó ń súnmọ́ 100,000 tí mo fi ṣe. Mo dẹ̀ san more than 700,000 fún agent yẹn láti December títí dìsín. A lè sọ pé kò ṣiṣẹ́ yẹn torí ẹni mímọ̀ ni, àmọ́ tó ń ṣe mí, ó mú delay lọ́wọ́. Ó ń sọ pé bóyá báwọn alálàájì rìn bàtàwọn alálàájì dé, ó ní dìtò Saudi Arabia, ọ̀rọ̀ wọn, wọ́n ní wọn ò gba ẹni tí ó bá wá ṣiṣẹ́. Ìyẹn ló fi tù wá lójú. Nígbà tán tún dé iná, ó ń sọ fún wa pé ẹ ṣé mo mọ̀ pé more than 4 million ni àwọn ọ̀gá àwọn ò fi ṣiṣẹ́ yẹn, tá a bá dàn láàmú dáwó padà bọ̀. Wọ́n ń ṣègbìyànjú. Mo mọ̀ pé kò í sóhun n tó ń ṣe mí ni. Ẹ dákun, ẹ gbà mí, gbogbo ọmọ Nàìjíríà àti gbogbo àgbáyé, ẹ ṣalábàárò mi kí n bọ́ nínú ogun yìí, kí n bọ́ nínú ìṣòro. Ẹni tó ń ṣàánú púpọ̀ ni mí, kí n mọ̀ da tọrọ jẹ. Gbogbo àwọn tá a ti ń kó ṣiṣẹ́ tẹ́lẹ̀, bá a bẹ̀ wọ́n, wọ́n ń ṣe bí ìgbà tí wọn ò rí wa ni. Ẹ dákun, ọlọ́ọ̀bà mi yóò kún gbogbo wa lọ́wọ́. Ẹkún ti pọ̀, kò ṣeé tún máa sun lórí ètò yìí mọ́ ju pé kí n rí ọ̀nà àbáyọ kí á mọ̀ bá òsì kú. Ẹ dákun, ẹ ràn mí lọ́wọ́ o.
Ẹ pẹ̀lẹ́. Tóní náà lẹ dé ságídígbò?
Ah, mo ti dé láti àná. Mo ńgbà tán ní kò ṣiṣẹ́, mo rìn gbèrègbèrè sí mọ́ṣáláṣí kan tí mo fi fọrùn ha tí mo sùn ni, kó tó di pé mo wá jí wá bíbá yìí láàárọ̀ yìí.
Ìgbà wo lẹ kúrò níbi tí ẹ̀ ń gbé tẹ́ ti wá?
Mo fi òru rìn láti alẹ́ ìjẹta ni mo kádàrá pé mo dé bíbá yìí ní ọwọ́ bí ọ̀sán lánàá. Mo rí.
Irú ọkọ̀ wo lẹ wọ̀ láti Kaduna?
Ah, mo ń wọ lájáwọ̀, mo ń wọ lájáwọ̀, mo ń wọ lájáwọ̀ tọ́lọ́run fi sún mi délé torí pé.
Báwo lẹ ṣe gbọ́n pa alábàárò mi ní Kaduna?
Ọlọ́run jò dáa fún yín. Bí ọ̀sẹ̀ 2 sẹ́yìn náà ni mo bá ti tan Facebook mi, mi ò sáàchì fún yín, mi ò mọ̀ yín tẹ́lẹ̀ bọ̀. Tí mo bá kàn ti tan Facebook mi, mo ń rí i pé prógrámù yín ló ń wá. Gbogbo ohun tí mo wá ń rí bẹ́ẹ̀ wá ń ṣe mọ̀ tó jẹ́ pé ní ó ń jọmọ́ tó ń ṣe mí. Mo gbọ́ ti ọkùnrin kan tó dàyẹ̀gbà tó ṣe pé ó ń sọ pé òun nílé epo mẹ́ta, òun ní dúpúlẹ̀tì mẹ́ta, òun máa ń kó yẹn lọ kan. Mo ń dá yín lóhùn sà.
Ẹ má ṣèyọnu, ẹ má ṣèyọnu. Ṣe rí ọjọ́ tí èèyàn bá ti parí iṣẹ́ tó wá jẹ́ tán láyé ni ọ̀lọ́ bọ́lọ̀. Iyejú àwọn èèyàn tọ́lọ́run sì rán gbogbo wa pátápátá bá ṣe wà ń kọ̀ọ̀kan ìní a jẹ́ òjíṣẹ́ sí àwọn kan. Àwa gángan ìjà àti wá dá ẹni tọ́lọ́run ṣe lójíṣẹ́ fún wa mọ̀, táwa náà ti wá dá ẹni tọ́lọ́run rán wa sí mọ̀. Ṣùgbọ́n tọ́lọ́run bá ti parí iṣẹ́ rẹ̀ fúnra rẹ̀, tó bá ti ṣe tán, yóò mú àwọn méjèèjì kóra wọn. Bàbá, ẹ lọ sùn, ẹ má sùn ta lónìí. Àwọn ọmọ tó wà ń bẹ̀ yẹn, Wọ́n sọ bẹ́ẹ̀ ṣe ṣe láti ibi tẹ́ ẹ wà ń láti ara bàtà ẹsẹ̀ yín.
Tọ́. Tọ́.
Wọ́n sọ tẹ́ ṣe kẹ́ wá dìde, wọ́n mú yín lọ síbi tí ẹ lọ.
Tọ́.
Ẹ wá make sure pé àgídìgbò lẹ sùn dàárọ̀ ọ̀la.
Tọ́.
Tó bá ti wá di àárọ̀ ọ̀la, tílẹ̀ bá ti mọ́ lọ́la, àwọn ọmọ mi, ẹ lọ bá mọ́gàjí kẹ́ ẹ sọ ohun tó bá ṣẹlẹ̀ fún. Tẹ́ ẹ bá tó jẹun yẹn lójú oorun mọ́jú tó jẹ́ pé àgídìgbò lẹ́dẹ̀ sùn, ẹ jẹ́ kí n gbọ́. Ẹ dìde.
Ara ò ní níyìn o.
Ẹ dìde, ẹ dìde. Ẹnìkejì ńkọ́? Ẹ jẹ́ kẹ́nìkejì ó wọlé.
Wọ́n pa Sẹ̀káríà ní tẹ́ḿpìlì o. Wọ́n ta Jósẹ́fù sókèrò. Bó ti wà nígbà yẹn, ó ń bẹ dì sí. Apani wà nílé, apani wà lóde, ẹ̀wọ̀n ẹni bá rí ó ra ìṣòro.
Ẹ káalẹ́ mà, ẹ káalẹ́ mà.
Ẹ kalẹ́ sà o.
Ẹ ní dárúkọ ara yín, ṣùgbọ́n ẹ já gbọ́n tí a fẹ́ sálábàárò yín lé lórí.
Ẹ kalẹ́ gbogbo ọmọ Nàìjíríà. Àkọ́kọ́ mi, mo dúpẹ́ lọ́wọ́ bàbá Oríyọmí pé mo láǹfààní láti débì ní èní, pé mo rí ojú rere àti àánú, torí pé wọ́n lẹ́ni tó bá ti débì, ogun ayé ẹ̀ ti ṣẹ́ pátápátá. Mo ti jẹ́ lẹ́nu tipẹ́.
Ní agbára Ọlọ́run, ní agbára Ọlọ́run, ní agbára Ọlọ́run.
Àmín. Mo ti ń jẹ́ lẹ́nu tipẹ́tipẹ́ oríṣiríṣi, torí mo máa ń gbọ́ ètò yín. Kò síbi tí mo lọ tí mi ò kí ń di rédíò dání. Ìlọrin tí mo wà, mi ò gbọ́ yín ní ìjọ kínní yẹn. Mo ṣe mi ò gbọ́, àmọ́ mo ṣáà ní láti wá gbéra lánàá lónìí o. Ogun lọ́jọ́ Monday, mo ṣáà débí lánàá láti Ìlọrin. Ìgbà tí mo débí, wọ́n ní wọn kì í sun bí. Mo ní àbúrò kan ní Pagun ní ọmì, mo wá lọ sùn bẹ̀ mọ́júmọ́. Nǹkan tó kàn ṣẹlẹ̀ sí mi, daddy, àwa márùn-ún ni ìyá wa bí, àmọ́ èmi nìkan ni mo san nínú àwa márààrún. Mo ti ń pè wọ́n náà pé kájọ wá, wọn ò dá mi lóhùn. Èyí náà lẹ́dẹ̀ sọ pé ẹni tó gun rẹ̀ ò bá ṣẹ́ kò ní tẹ́bí. Àmọ́ gbà tẹ́mi wá rí i pé kíní yẹn ti fẹ́ máa affect àwọn ọmọ tí mo bí, wọ́n fẹ́ máa affect wọn, mo wá wò pé à, ìgbà tí wọ́n sọ, mò ń gbọ́ pé wọ́n sọ pé máa la àgbáyé já, wọ́n sì mí bí ọba. Ìgbà tí wọ́n dẹ̀ jẹ́ kí n ríṣẹ́ ṣe, ṣèbá àwọn ọmọ náà ló máa tọ́jú mi. Àwọn ọmọ tó wá máa tọ́jú mi yẹn náà, wọ́n wá fi lé ọkọ, wọ́n fi ń dá wọn láàmú ní ibi tí mo wà. Ọmọ yẹ bí wọ́n ṣe rí pé àwọn wọ́n fẹ́ rí bùjókòó, wọ́n ní ṣé mi nìkan ni? Àwọn méjì parí school, wọ́n parí poly, wọ́n ṣe corper, oríṣiríṣi báyìí. First born mi gan, ọkùnrin ẹyọ kan tí mo bí, kò gbé call mi mọ́. Tó bá ti lè fún mi ní owó báyìí pé àwọn rántí mi, mo dẹ̀ jìyà gidi pé wọ́n fún mi ní ₦5,000 pé kí n gbà, bóyá kí n fi jẹun. Odidi oṣù 6 ọdún kan, wọn ò ní rí nǹkan kan, wọn ò ní rí nǹkan kan, wọn ò ní rọ́wọ́ yọ. Ó ti fi ọmọ àti ìyàwó ẹ̀ gan ti pè mí ní alẹ́, ó lára second born òun ò yá. Mo jókòó síbẹ̀ yẹn, mò ń pray fún pé kò ní gbòdì pé wọ́n rí pé torí pé kò sí owó. Ó dẹ̀ ń ṣiṣẹ́. Tó bá ṣiṣẹ́ báyìí, tó bá bẹ̀rẹ̀ foundation àtà, kò sí tó dáwọ́lé, yóò mọ̀ ta ni. Ọ̀ǹtí tó bá ìyẹn first born mi ọkùnrin, ọ̀ǹtí tó bá tó ta gbogbo property yẹn tán, yóò wá máa dààmú káàkiri. Táwọn obìnrin náà wá tún ń ṣẹlẹ̀ ní ìpele ní ìpele. Mi fẹ́ káwọn ọmọ mi kí wọ́n fi ọmọ dá wọn lóró nílé ọkọ. Tí n bá ń sọ, àwọn èèyàn máa get mi. Ó ṣẹlẹ̀ sí
Má sọ débi kí wọ́n ẹ má sọ débi kí wọ́n get
Ó ṣẹlẹ̀ sí kan tí ò tí pẹ́. Bó tún ṣe ṣẹlẹ̀ sí mi náà tí ó ti pẹ́ ni pé ìgbà tó rí ibùjókòó pé síbi tí wọ́n bá rọ́mọ gbé jó ni mi dẹ̀ ogun mi dẹ̀ ní ó ran daddy wọn náà débi pé ó ti lé ní yóò ti lé ní 3 months or 4 months contract ló máa ń gbà. Ogun yẹn ló ràn wọ́n, kò jẹ́ kó àrọ́wọ́ yọ. Ibi ní Ó ti wá rán àwọn ọmọ mi. Àwọn ọmọ mi jẹ́ ọmọ tó tọ́lọ́run pé tọ́lọ́run, torí mo béèrè fún wọn ni pé tí mi ò ṣe káwọn ọmọ mi ṣe, àwọn ọmọ mi dẹ̀ ń ṣe, àmọ́ wọ́n tún ti ta wọlé wọn. Màá lálàá ni o, màá lálàá pé mo lọ sí ibi tá a ti kó kúrò, ilé wa là ń gbé. Màá lálàá pé a lọ síbi tá a ti rent ilé tá a ti kó kúrò. Òkè lálàá yìí pé primary tí mo ti jáde, primary six ni mo kà, wọ́n á tún padà síbẹ̀ tàbí ló
Ẹ jọ̀ọ́, ẹ máa gbọ́.
Ẹ sà.
Ẹ máa gbọ́.
Ẹ sà.
Ìbéèrè méjì ni. Ilé tí ẹ ti kó kúrò tẹ́ ń gbé tẹ́lẹ̀, tẹ́ ti kó kúrò yẹn, tẹ́ ń lálàá pé ẹ lọ yẹn, ṣé ẹ bá lálàá pé ẹ sùn bẹ̀?
Sà. Bẹ́ẹ̀ ni sà. A tún kó padà síbẹ̀ àtọkọ, a máa tún kó padà.
Ẹ wàá sùn bẹ̀.
A tún máa gbé bẹ̀, wọ́n ó tún máa sọ pé ilẹ̀ kàn mí. Wọ́n á Wọ́n á sọ pé ilẹ̀ kàn mí, mi tẹ̀ ní mi ní gbálẹ̀ yẹn tilẹ̀ fi máa mi ní dáhùn.
Ẹ wàá máa gbálẹ̀ yẹn.
Wọ́n á ní ìgbẹ̀rẹ̀ ti lọ látijọ́, ilẹ̀ kàn mí nílé ibi tá a ti gbé, tá a ti kó lọ sílé wa. Bí gbogbo ẹ̀gbin bá ṣáà ti lálàá yẹn.
Ọkọ yín kọ́? Ọkọ yín kọ́?
Ọkọ mi wà, ọkọ mi wà.
Àwọn òbí yín kọ́?
Òbí méjèèjì ti kú.
Àwọn méjèèjì ti kú.
Bẹ́ẹ̀ ni, ọkọ mi dẹ̀ jẹ́ èèyàn ṣá, ó jẹ́ èèyàn làmọ́ ó wò pé mo ti bí ọmọ, àwọn ọmọ mi náà ní first born tó rà pọ̀, àmọ́ àwọn ọmọ mi náà ni wọ́n lè tọ́jú èmi àti ẹ̀ tán dàgbà. Àmọ́ still náà, ogun yẹ bí n bá ti lálàá, màá lálàá ńgbà míì gan pé mo fẹ́ tọ̀lé, pé mò ń tọ̀ níwájú ta. Tí n bá dìde, tí n bá dìde, tí n bá rí status pé mo ti tọ̀ pé bàbí kan báyìí, iṣẹ́ yẹn máa dàrú ni. Ọkùnrin yìí ò ní rí, ó ń gba contract gan, kò ní gbà.
It's alright. It's alright, it's alright.
Alábàárò mi.
Ọ̀rọ̀ yín straight, ó straight, ó dẹ̀ wà traceable, ó wà traceable. Àwọn kan wà tí ó lọ́jú pọ̀ bí ìdí ìgbín pọ̀ tí yìí ó straight gan. Àti mọ ibi tí nǹkan ti wá, àti mọ ibi tí ẹ ti ń bọ̀, àti mọ ibi tí nǹkan ti wrong.
Àkọ́bí mi ò pè mí mọ́.
But ẹ ti pẹ́ jù lórí ọ̀rọ̀ yìí, madam.
Bẹ́ẹ̀ ni, ìgbà tí nǹkan yẹn wá ń ṣẹlẹ̀, mi ò mọ̀ lọ́rùn. Bó ti ń jẹ́ lẹ́nu bí kí n pé màá wá lé ní, màá wá lọ́la gbàngàn kan gan. Wọ́n ń sọ pé ẹ màá kọ́kọ́ wá sí ọ̀dọ̀ daddy tó ń ṣe ètò níjọ́ Wednesday yẹ, pé màá kọ́kọ́ wá register. Àmọ́ ọjọ́ kan tí mo wá gbọ́ ọ̀rọ̀ yín tẹ́ sọ pé ọjọ́ Monday ni o, ọjọ́ Monday lálábàárò mi o, ìjọ Monday là ń ṣe àìgbowó àìgbòbí o, ẹ máa bọ̀ o, wá lónìí, wá lọ́la, wá lónìí. Àmọ́ gbà tí mo rí i pé yes, wọ́n ti fẹ́ mọ̀ sa àwọn ọmọ mi lẹ́nu ilé ọkọ, wọ́n ti fẹ́ dégùn.
It's alright, it's alright.
Wọ́n fẹ́ fi dégùn ọmọ wọn.
Ẹ má sunkún.
Sá.
Ká mú kú ọ̀tán ṣe ká kárí bọnú ọ̀tán náà tó ń ṣe ni. Ìgbà tẹ́ ẹ ti wá, àwa kọ́ lẹ wá bà.
Bẹ́ẹ̀ ni sà.
Ẹ àwa kọ́ lẹ wá bà. Ó kàn dá kẹ́ ẹ sọ̀rọ̀ sáfẹ́fẹ́ ni, torí agbára tí ń bẹ nínú afẹ́fẹ́.
Bẹ́ẹ̀ ni sà.
Ẹ dẹ̀ ti sọ.
Ah, mo sọ.
Bí èéfín ṣe máa parẹ́ máfẹ́fẹ́ tí wọn ò ní rí mọ́, bẹ́ẹ̀ náà nìṣòro yín yẹn ó parẹ́ máfẹ́fẹ́.
Àmín Jésù Kristi.
Ní agbára Ọlọ́run.
Àmín Jésù.
Ẹ ti take a bold step.
Ẹ sà.
Bold step lẹ take láti wá.
Ẹ sà.
Ẹ dìde, madam.
Ẹ sà.
Ẹ dìde.
Ẹ sà.
Ẹ bá padà wá bíi tẹ́ẹ̀tún lo mic Oríyọmí, ẹ̀ ń bọ̀ wá dúpẹ́ fọlọ́run. Tẹ́ẹ̀tún wá lo mic Àgídìgbò, ẹ̀ ń bọ̀ wá dúpẹ́ fọlọ́run. Ẹ dìde, ẹ dìde.
Apani wà lóde, ẹ̀wọ̀n ẹni bá rí o àìṣòro.
Ó yá, ẹ jẹ́ kí last person wọlé, ẹ jẹ́ kí last person wọlé. Tá a bá ti ṣèyẹn tán, ká wá lọ sọ́dọ̀ Arúgbó Boys, ká lọ sọ́dọ̀ Arúgbó Boys. Ó yá, ẹ jẹ́ kẹ́ni tó kàn wọlé, ẹ jẹ́ kó wọlé. Ẹ ṣeun, ẹ káalẹ́ mà o.
Ẹ káalẹ́ sà.
Ó ọkùnrin ní?
Bẹ́ẹ̀ ni sà. Ẹ káalẹ́ o.
Ẹ tẹ́ ní ọdún mélòó?
34 years.
34 years ní?
Bẹ́ẹ̀ ni sà.
Àsọmọ kékeré tún máa lógun ni, ọmọ kékeré lẹ́yìn fa. Ní tó gbé yín wá sórí alábàárò mi, ó tọ́dún mélòó tẹ́ ti wà lórí ẹ̀?
Ó ti tó 14 years bẹ́ẹ̀ tí mo ti wà lórí rẹ̀.
14 years ni?
Bẹ́ẹ̀ ni sà.
Ó yá, ẹ já gbọ́.
Torí ìgbà tí mo bẹ̀rẹ̀ sí ní kọ́ṣẹ́ ni mo bẹ̀rẹ̀ sí ní kojú bọ wàhálà ni. Ìgbà míì tí n bá.
Ìgbà tí ẹ bẹ̀rẹ̀ sí ní kọ́ṣẹ́ lẹ bẹ̀rẹ̀ sí tójú bọ wàhálà.
Bẹ́ẹ̀ ni sà. Ìgbà míì tí n bá kúrò nílé, màá rí pé màálù ó máa lé mi lójú oorun.
Tí màlúù bá lé mi tán, ọjọ́ kejì ẹgbàá mi, ejò ó sì lé mi. But ìgbà míì màá lálàá, màá jẹun lójú oorun. Ìgbà tí mo wá ṣe lè títí mo parí iṣẹ́ gbogbo.
Ẹ̀yin lẹ́wọ́n láti Kútọ́nù?
Bẹ́ẹ̀ ni sà.
Ọ̀dọ́ ta lè ti kọ́ṣẹ́?
Kútọ̀ náà ni òun náà ń gbé.
Iṣẹ́ kí ni ẹ kọ́?
Iṣẹ́ táìlà ni.
Ọmọ ìlú wo ni yín gangan?
Benin gangan ni mí.
Benin Republic?
Bẹ́ẹ̀ ni sà.
Ó yẹ máa sọ̀rọ̀ lọ.
Ìgbà tí mo wá parí iṣẹ́, mo bẹ̀rẹ̀ sí ní ṣiṣẹ́ fún ara mi, mo bẹ̀rẹ̀ sí ní gbaṣẹ́. Tí n bá ṣiṣẹ́, rí owó kójọ, nkẹ̀kẹ́ ò lọ dédé. Tí n bá sáré, tẹ́nìkan bá ju ibi kan fún mi pé kí n lọ ṣe eléyìí pé màá rí ọ̀nà àbáyọ. Tí n bá lọ ṣe, wàhálà ó tún kú sí wàhálà ni. Òwú aláǹtakùn ni ó máa kọ́ mi lójú, ni ó máa tún lọ kọ́ mi ní ojú ẹ̀yìn ojú mi. Ìgbà mi màá lálàá tó jẹ́ pé ìbálòpọ̀ lójú oorun. Wá lálàá nígbà kan tó jẹ́ pé ìgbà tí mo wà lójú àlá, mo rí pé mo wà lórí irun ní sùdùd. Mo wá rí òjìji èèyàn méjì tó ń bọ̀ alẹ́ mi. Ìgbà tí mo rí òjìji èèyàn méjì ni mo wá rí ọ̀bẹ kan lẹ́gbẹ̀ẹ́. Kí n tó yọ ọwọ́, ìdí òjìji àwọn ní mọ́. Ìgbà tí ilẹ̀ mọ́, mo bẹ̀rẹ̀ sí ní ṣàìsàn. Kí ni ó gbé mi débi pé ẹ̀mí mi fẹ́ bọ́ títí dòní ni nǹkan kan ò lọ dédé fún mi mọ́.
Kí ni ló ṣẹlẹ̀ ńgbà tílẹ̀ mọ́?
Àìsàn gbé mi tó jẹ́ pé.
Àṣẹ ẹ gbé yín straight?
Bẹ́ẹ̀ ni sà, tó jẹ́ pé ikú fẹ́ pa mí ni. Wọ́n fún sáré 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 tó jẹ́ pé ara mi sá padà yá.
Ok. Ipò wo lẹ wá wà báyìí?
Ipò tí mo wà, kẹ̀kẹ́ ń lọ dédé sà.
Ṣé ẹ sì ń ṣiṣẹ́ táìlà yín náà lọ?
Bẹ́ẹ̀ ni sà.
Báwo lẹ ṣe fura pé gbà tẹ bẹ̀rẹ̀ sí kọ́ṣẹ́ ni wàhálà ìṣẹ̀lẹ̀?
Ìgbà tí mo bẹ̀rẹ̀ sí ní kọ́ṣẹ́, àwọn àìsàn bẹ̀rẹ̀ sí ní ṣe mí pẹ̀lú àlá burúkú, màálù ó lé mi, ejò ó sì lé mi, àwọn nǹkan oríṣiríṣi, àwọn ẹranko.
Gbogbo nǹkan tẹ́ sọ yóò ṣẹlẹ̀ sí yín kẹ́ tó bẹ̀rẹ̀ sí ní kọ́ṣẹ́?
Lọ, kẹ̀kẹ́ ò ṣẹlẹ̀ sí mi kí n tó bẹ̀rẹ̀ sí ní kọ́ṣẹ́.
Ok. Ẹ máa ń lálàá gan.
Bẹ́ẹ̀ ni sà. Ìgbà mi mo jí lọ́jọ́ kẹ, ìgbà tí mo wá jáde, mo wá bá ẹ̀jẹ̀ ní ẹnu ọ̀nà mi. Ní wàá mọ nǹkan tó ṣẹlẹ̀ tí mo fi bá ẹ̀jẹ̀ ni. Mo sá bomi, mo ṣàdúrà sí, mo fi fọ ẹ̀jẹ̀ ní dànù. Oríṣiríṣi àwọn nǹkan bẹ́ẹ̀ ni tí ń ṣẹlẹ̀ sí mi títí dòní.
Ah!
Kò sí ìyàwó, kò sí kẹ̀kẹ́ èyí tí níyàwó. Gbogbo eléyìí tí ń ṣẹlẹ̀ sí mi náà, tí ń bá rẹ́ni kẹ́.
Bolo ti fẹ́ rí ìyàwó kẹ̀?
Tí ń bá rẹ́ni kẹ́, àní bára ìkàlẹ̀, kò ní sí ìjà, kò ní sí kẹ̀kẹ́ ní ọkàn dúró déédéé, àní pẹ̀lú àwọn tí ń bá pè.
Nítorí wà ń bẹ́ ju ìyàwó lọ o, ìyàwó kẹ̀. Ojú náà lè wùrà máa hurun. Tá inú àrùn tó bá gbóná, adìẹ mọ yẹ yín bẹ̀ pé pamọ́ ni. Ìgbà wo ló dé láti Kútọ́nù?
Ní Monday tó kọjá ni mo wá sí Abẹ́òkúta, but Tuesday ni mo wá ibà. Wọ́n ní pé wọ́n ń ṣètò ní Tuesday ni mo tún padà sí Abẹ́òkúta ni mo fi wá ibà ní òní.
Ìjẹ̀bú. Ya, ẹ lọ bẹ́ni tó ṣe yẹn sàyẹn.
Ọjà sá.
Ẹ lọ bá ọwọ́ ti Kútọ́nù tún wá yàtọ̀ díẹ̀ sí. Anyway, Ọlọ́run bá a ṣe, Ọlọ́run bá a ṣe. Ọ̀rẹ́ mi arúgbó boys, eléré ọba lọ́wọ́ àbáwọn eléré ọba náà ni.
Àwa náà bàbá rẹ̀.
Ẹnu ẹ̀bí àwa bàbá rẹ̀, ìwọ náà ni mo mọ̀ pé ìwọ náà lọ́wọ́ wà. Níbo lọ̀rọ̀ wa dé dúró, ń bolẹ̀ wá ti ẹ̀ka talẹ̀ ìtàn?
Adúpẹ́ lọ́wọ́ Elédùmarè.
Táwọn èèyàn ọmọ ibi tó wà ní.
Adúpẹ́ lọ́wọ́ Elédùmarè tí ń fún wa ṣe. A máa ṣèdúpẹ́ lọ́wọ́ gbogbo àwọn tí wọ́n ti ń wá náà láti wá rí. Ṣùgbọ́n kíní kan tá a fẹ́ fi tó àwọn èèyàn létí fún àwọn ìwọ̀nba àwọn tó kù ni pé lára àwọn ogún, lára àwọn investment tí kì í kùtà láyé, òun nílẹ̀ wà. Kódà ní àwọn ilẹ̀ òkèèrè, wọ́n ń pè nǹkan kan ní bank investment, land banking, tó jẹ́ pé ọ̀pọ̀lọpọ̀ yàtọ̀ tí wọ́n fi fowó sí báǹkì, wọ́n fi ralẹ̀ ni. Ṣùgbọ́n jẹ́jẹ́ mọ̀ pé èèyàn tún lè ralẹ̀ tó jẹ́ pé bí wọ́n pé èèyàn tó fowó sí gbó àtù ni, torí bí wọ́n bá fẹ́ evaluate àwọn asset, lára àwọn nǹkan tó máa ń wò ni pé àwọn ilé yẹn, bó ló ṣe wà sí road network, bó ló ṣe súnmọ́ gbòòrò sí, bó ló ṣe wà lẹ́gbẹ̀ẹ́ títì sí, àtoríṣiríṣi àwọn ọ̀pọ̀lọpọ̀ làwọn tó ti lọ
Wọ́n á tún máa wò pé kí ni Potential tí àdúgbò yẹn ní.
Kí ni ọjọ́ iwájú tó ṣeé ṣe kí bẹ́ẹ̀ yẹn ní. Ọ̀pọ̀lọpọ̀ lè lọ kọ́ odidi hòtẹ́ẹ̀lì ní ìsìn tí ó kọ́nu agboolé wọn, tó sì jẹ́ pé 100 ọdún lónìí kò lè fún ní nǹkan kan tó ti kọ́ bẹ̀. Òun ló fi jẹ́ pé àwọn nǹkan táwọn tó bá sábà máa ń ra ilé máa ń kọ́kọ́ evaluate ní bó ló ṣe súnmọ́ títì, so àwọn nǹkan wo ló súnmọ́, àwọn landmark, àwọn nǹkan tó láàmì tó lápẹẹrẹ wo ní bẹ́ńtòsí rẹ̀. Òun ló fi jẹ́ pé orúkọ tó ní gègé wúrà nú, tó ti fi gègé wúrà kọ́kọ́ rẹ̀ ní Arúgbó Boys Samuel Ìbíkúnlé ààrẹ, tó jẹ́ pé láti ìgbà tó sì ti ń lo kinní ọ̀hún bọ̀, àti ìrẹ́ èèyàn kankan tó sọ pé ó lòun bá gèrè. Òun ló fi jẹ́ pé ó kọ tó ṣe é tẹ̀lé ni àkọ́kọ́ nìyàn ìgbé, torí ẹni tí èèyàn bàbá náà jà, èèyàn àkọ́kọ́ máa wo ibi títí ń bọ̀. Yàtọ̀ sílẹ̀ ìwárè ilẹ̀ yìí, ojú títì gangan ló wà, kì í ṣe pẹ́gbẹ́ títì, ojú títì gẹ́lẹ́ gangan ni wọ́n ti wò. Ẹ sì rí i pé tí wọ́n bá fẹ́ gbé ṣọ́ọ̀bù kalẹ̀ nísìn, àbí bóyá wọ́n fẹ́ Àbí wọ́n fẹ́ gbé nǹkan kalẹ̀ tó wá jẹ́ pẹ̀pẹ́ títì.
Àbí kan sí ọ ni. Àbí kan sí ọ ni.
Ẹ rí
Kì í ṣẹ̀gbẹ́ títì. Ṣé àárín títì ni?
Ẹ wo ibi táàgì gbogbo wa, ọ̀gá.
Ọgbẹ́ títì ni o.
àmọ́ àwọn rédíò tí ń bẹnu ilé tí ń bẹ́ kọ̀rọ̀ yàrá. Ẹ wo ibi táàgì gbogbo wà nísìn, ọ̀gá yín náà ní táwọn wíyé yín ló fi jẹ́ pé àwọn ibi tó rédíò tó bá ti wà lójú títì báyìí, àbí tí nǹkan kan bá wà lójú títì bẹ́ẹ̀, ó máa ń ní value. Bẹ́ẹ̀ ni Arúgbó Boys Legacy Acres. Yàtọ̀ sí èyí, Ìbàdàn ti kún, gbogbo bẹ̀rẹ̀ òjé ni ayẹyẹ nǹkan kan ti kún. Ìbàdàn sì ń bọ̀ wá gba state láàrin ọdún kan sọ́dún 2. Ẹ̀kọ́ déètì òní lẹ́ẹ̀kọ́kọ́ mi sí lábẹ́. Ibo ni Ìbàdàn ti mọ̀ fẹ̀ bọ̀ wá? Ìbàdàn ò fẹ̀ wá látọ̀wọ́ ẹ̀yìn báyìí mọ́, àti ìtabáhùn láti ọ̀nà Ìjàyè nǹkan kan báyìí ló ti ń bọ̀. Òun lẹ́bi rí i pé dry port ní o, gbogbo reluwé ni àti nǹkan kan bẹ́ẹ̀, ọ̀nà Mọ́níyà láwọn ọ̀lẹ̀ ta níbi tí Ìbàdàn tún ti pẹ̀ka sí. Tẹ́ bá wo Èkó lónìí, kò síbi kankan tó ń dàgbà sí mọ́ bí ọ̀nà Ẹ̀pẹ́, nítorí bẹ́ẹ̀ yẹn gangan ni ayé ṣí sí báyìí. Gbogbo èmi ní refinery Dangote àti oríṣiríṣi àwọn nǹkan bẹ́ẹ̀, ojú ọ̀nà báyìí ló wà. Ó ní ìjọba náà ti láfojúsùn gbogbo nǹkan mèremère tíjọba náà ní. Ilẹ̀ tíjọba ní lọ́nà bẹ́ẹ̀ nísìn, ẹgbẹgbẹ̀rún éka ni, nítorí bẹ́ẹ̀ gangan làwọn nǹkan tó lóòrìn tí ń bọ̀ ń bàdàn níbẹ̀ ni ó mọ̀ ṣodo sí. Èyí fi yé wa pé ibi tí èèyàn lè lọ dókòwò sí lónìí, tó sì jẹ́ pé ìwọ náà mọ̀ pé ọ̀sọ́wó sí gbọ́ àtù, ó ní ojú ọ̀nà ilẹ̀ táǹtà yìí, ní ojú ọ̀nà Mọ́níyà Ìjàyè. Èló wà láǹtà ilẹ̀ ọ̀hún? Odidi éka kan, 4 million òní éka, tó jẹ́ pé six plots tó ná tọ̀tọ̀ọ̀tọ̀ ni ó wà nù ẹ̀. Ẹ̀ ń bá fẹ́ ra half acre náà, two tó jẹ́ plot tó jẹ́ half acre, 2 million.
Plọ́ọ̀tì mẹ́ta.
Bẹ́ẹ̀ ni, plot mẹ́ta, 2 million nìyẹn. Téèyàn bá ti wá lórí ọ̀fẹ́ àti ràjú éka 3 lọ, odidi street kan náà máa name after ẹni yẹn. Eléyìí tó fi wà ń bẹ̀ ni pé yàtọ̀ sí pé àwọn èèyàn ó rè eléyìí tó bá ti ra 3 acre upward, street kan wọ́n dìídì name after, tó jẹ́ pé wọ́n náà ní orírun kan ń bẹ̀ níbi tí Ìbàdàn ń bọ̀ wá dàgbà sí. Yàtọ̀ sí yẹn wá lélẹ̀, a máa fi survey fáwọn èèyàn lọ́fẹ̀ẹ́. Èèyàn 50 àkọ́kọ́ tó bá kọ́kọ́ pè wọ́n ní kí n kéde èèyàn báyìí lálẹ́ pé 50 èèyàn àkọ́kọ́ tí wọ́n bá tún gbègbèsẹ̀ lẹ́yìn àwọn tí wọ́n ti wá, wọ́n tún máa fún wọn lórí ọ̀fẹ́ àti ṣe survey fún wọn lọ́fẹ̀ẹ́. Yàtọ̀ sí yẹn wá lélẹ̀, C of O àti gbogbo àwọn nǹkan ilẹ̀ yìí ó wà ńbẹ̀ tó jẹ́ ní tó jẹ́ pé wọ́n lè lọ wò lórí ayélujára. Tó bá ti wá jẹ́ pé àwọn èèyàn débi ilẹ̀ yìí, tán bá ti rí i pé nú ló wà pọ́wọ́ nú ni tí èso ojú títì bá ti júwe rẹ̀ kán mọ̀ wulẹ̀ rà. Òun la fi sọ fáwọn èèyàn lónìí pé bóyá ìwọ lówó kan lónìí, ibi tó lè dè mọ́lẹ̀ bí ẹ pé èèyàn ralẹ̀ sínú aerodrome nígbà tí wọ́n ń ta àbíkọ́ lápọ̀ ṣọ̀lá ni, torí ilẹ̀ yìí gangan, gbogbo ibi tí Ìbàdàn ń bọ̀ wá dàgbà sí, tó jẹ́ pé ìdàgbàsókè Ìbàdàn ti ń lálẹ́ wù bọ̀, tó jẹ́ pé gbogbo èmi làwọn dry port ní reluwé ni àtoríṣiríṣi àwọn nǹkan mèremère tíjọba ń gbé bọ̀ báyìí, ibi ni wọ́n ń gbé ka. Téèyàn bá wá lówó lónìí, téèyàn ò fi fi sí báǹkì tó jẹ́ pé 1 million yóò di 950,000 nígbà tí ó bá fi di lẹ́yìn oṣù 2 tí wọ́n mọ̀ jọ charges owó AC nǹkan kan ni. Ìwọ náà wá ra lẹ́mí tó ti jẹ́ pé ọjọ́ iwájú ló fẹ́ rà fáwọn ọmọ rẹ. O lè fi kọ́ hotel, o lè fi kọ́ hostel, kódà bí wọn náà fẹ́ dá rédíò lẹ̀, ìwọ náà lè dá, o lè rarú ẹ̀ kalẹ̀. Kò sí nǹkan téèyàn fẹ́ fi ilẹ̀ ṣe tó yẹ pé kò ṣeé fi ṣe. Gbogbo nǹkan téèyàn lè fi ṣe tó yẹ pé ojú táyé ló máa wà, òun ni ilẹ̀ ṣe é ṣe. Òun la fi ń sọ fáwọn èèyàn náà pé káwọn náà gbégbé sí ọlọ́gbọ́n. Odidi éka kan 4 million, half acre òun ni 2 million. Nọ́mbà tó máa pè sí 08116058458, 08116058458. Àtàwọn lẹ́yìn ní plot, nọ́mbà yẹn náà wà lórí WhatsApp. Àdìdí ìtàlẹ́kà fáwọn tó ní nǹkan ṣe tí wọ́n fẹ́ dókòwò gangan ni. Tó tá a bá fẹ́ tà ní plot kọ̀ọ̀kan ni wọ́n ti ń talẹ̀ ńbẹ̀ yẹn ní 2 million, wọ́n ti ń tà ní 1 million. Odidi éka kan làwọn á ní kẹ́ wá rà ní 4 million, torí kó lè tán lẹ̀ lójú ọjọ́ fáwọn tó ní nǹkan ṣe tí wọ́n fẹ́ dókòwò. Bí nọ́mbà yẹn ò bá lọ àbó busy, nọ́mbà ilé náà lẹ́tún lè pè: 08076438572, 08076438572.
Thank you. Àní tọ igbó títí ká mọ̀kànlé, àní tọ ọ̀nà títí ká mọ̀kàndò lójú ọ̀nà, ká tún lè láǹfààní àti pàdé ńjọ́ mẹ́jọ.
Kẹ́ẹ̀sì má bàa sọ pé Oríyọmí bá a ti jọ sọ́kọ̀ yìí. Ẹ jẹ́ kí n sọ nǹkan kan fún yín kí n tó máa lọ ni o. Ẹ jẹ́ n sọ fún yín ká má bàa padà wàá dolódì lẹ́yìn ara wa. Ó má di pé ọ̀tọ̀ọ̀tọ̀ èyí lànà gbìn kí la wá jọ wà fúnra wa fún. Torí ẹ̀ ní fi fún yín nọ́mbà yìí. Nọ́mbà tí mo fẹ́ fún yín yìí, ìwọ tí o wà, ok, ìwọ tí o wà ní Canada, America, London, Germany, anywhere, France, name it, tẹ́ríkẹ́ wà jákèjádò àgbáyé, kódà bó jẹ́ Australia. Àwọn owó tẹ̀ ń tọ́jú, ẹ̀yin náà mọ̀ wípé àwọn owó kan wà tí ẹ lè lò nígbà bá wù yín anyhow tí wọ́n mọ̀ bí yín léèrè. Ọ̀pọ̀lọpọ̀ yín ló dẹ̀ fẹ́ invest. Lára tẹ́ lè invest sí náà ni hostel ní àwọn universities, àwọn polytechnics náà bá dúró déédéé. Torí ẹ̀ ni mo ṣe ní ẹyọ kan tí mo ní káwọn Ismail lọ bá ń polówó fún yín láàárọ̀ ìkẹrà. University of Ọ̀ṣun State University ní Ìkirè, bí àwọn ọmọ ṣe pọ̀ tó ní yunifásitì yẹn, ìyà nǹkan kan ń jẹ wọ́n, ìyà hostel. Wọ́n á máa sanwó lẹ̀ tí wọ́n bá ti ń kọ́lé lọ́wọ́ pé ẹ gbà, tẹ́ bá parí ẹ̀, á fẹ́ gbé bẹ̀. Most especially àwọn hostel tí ò bá jìnnà sí school púpọ̀. Most àwọn hostel tó dẹ̀ wà ń bẹ̀ yẹn ni wọ́n ṣẹ̀ṣẹ̀ gọ̀kadà, wọ́n ṣẹ̀ wọ mọ́tò kan tó débẹ̀. Ṣùgbọ́n èyí tí mo fẹ́ kẹ́ ẹ rà yìí, ẹgbẹ́ school gangan, tí ọmọ bá fẹsẹ̀ rìn láti hostel yẹn wọnú school, 2 minutes ni, just 2 minutes. Fence school ló wà lẹ́gbẹ̀ẹ́ rẹ̀ báyìí. Ibẹ̀ náà ni àwọn activities gidi oríṣiríṣi ti ń ṣẹlẹ̀. Wọ́n ń ṣó bọ́ọ̀, wọ́n ń gbogbo àwọn nǹkan tó lè tó mú school dùn, ibẹ̀ ló wà. Center níbẹ̀. Wọ́n fẹ́ tà á. Ẹ tó ní hostel yẹn, ó fẹ́ tà á. In fact, tẹ́ ẹ bá ra hostel yẹn lénìí, tẹ́ ẹ bá ti gbé toilet sí, owó tí ẹ bá gbà lọ́wọ́ àwọn ọmọ, ẹ lè fi parí ẹ̀, kẹ́ ẹ bá fi ṣe tó kù. Ṣùgbọ́n tó ní ó fẹ́ travel, ó dẹ̀ nídìí owó gan, ó nídìí owó gan. Hotel yẹn tó fẹ́ ta, owó lóhun ó ló worth 50 million, ó worth 40 million. Àlàyé gbélé yìí báyìí, kò pọn dandan kó tó bá nídìí owó lóòótọ́. Ẹ lè mọ̀ pé àwọn nǹkan tó bá cheap bẹ́ẹ̀ lèmi máa ń gbé wá. Tẹ́ bá ní interest, tẹ́ bá fẹ́ rà á, kẹ́yìn náà fi di nǹkan mọ́lẹ̀. Hostel ó yàtọ̀ sí ilé o. Wọ́n bá ti lọ school wẹ́rẹ́wẹ́rẹ́ báyìí, tí wọ́n bá ti wọ́n sanwó yín fún yín nù. Ó yàtọ̀ sí ilé tí wọ́n lò gbó. So nọ́mbà yìí, nọ́mbà tẹ́ pè lélẹ́yìí tẹ́ bá ní interest: 08079226335, 08079226335, 08079226335. Nọ́mbà yẹn ni ká ẹ pè sí. Bákan náà ni ilé kan náà tún wà lápẹtẹ, ilé gbígbé lélẹ́yìn, òun náà ti parí, 90% ní pé kékeré ni ẹ parí ẹ. Ẹ̀yin náà ti dán lẹ́nu, ẹ fẹ́ san lẹ́ẹ̀kan náà, ẹ fẹ́ san díẹ̀díẹ̀, ẹ sọ fún wọn àwọn tó fẹ́ tà bí wọ́n ṣe fẹ́ ṣe, bí wọ́n ṣe fẹ́ san. Ẹ fún wọn ní payment plan yín, ló bá tán. Oríyọmí Hamzat lórúkọ mi. Ká tún lè láǹfààní àti pàdé lọ́la lórí ètò Ṣókànwá ni mo ṣe ń dágbére pé á pàdé lọ́la o. Èmi àti Ali Abdulwahab Ọkọlóyún ńlá àjọ fàpèrè tẹ́ lórí ètò Ṣókànwá láàárọ̀ ọ̀la. Mọ́gàjí Ìdòwú Ibrahim lólóòtú ètò yìí àti gbogbo àwọn tá a jọ mú wá sí etí gbọ̀nyìn lálẹ́ yìí. John Kasali, ó ṣeun o, àti àwọn èèyàn wa, ẹ ṣeun. Oríyọmí Hamzat lórúkọ mi. Ẹ ṣe tẹ̀ ń gbọ́ wa.